Mánigbàgbé ní ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún yìí jẹ́ nínú ayé àgbà ọ̀jẹ̀ òṣèré tíátà ní Alhaji Adébáyọ̀ Sálámì, ẹni tí àwọn èèyàn tún mọ̀ sí Ọ̀gá Bello. Ọjọ́ ńlá ní ọjọ́ ọ̀hún. Ṣé Ọ̀gá Bello kò ṣẹ̀ṣẹ̀ máa ṣayẹyẹ ọjọ́ ìbí tàbí sàmì àyájọ́ ọjọ́ yìí, ṣùgbọ́n ọ̀kan pàtàkì ní ọjọ́ náà nílé bàbá Fẹ́mi. Ohun ìdùnnú ńlá kan ló ṣẹlẹ̀ lọ́jọ́ náà látàrí àyẹ́sí ńlá tí àwọn ọmọ ẹ̀ ṣe fún un. Mọ́tò ńlá bọ̀gìnì ni wọ́n rà fún Ọ̀gá Bello, ṣùgbọ́n èyí kì í ṣe àkọ́kọ́ irú ẹ̀ nílé àwọn Adébáyọ̀ Sálámì, ọmọ wọn nílùú Ìlọrin. Àwọn ọmọ kò ṣẹ̀ṣẹ̀ máa fi mọ́tò ńlá dùn wọ́n nínú. Ṣé ṣáájú àsìkò yìí gan ni wọ́n ti kọ́kọ́ ṣerú ẹ̀ fún màmá tó bí Fẹ́mi Adébáyọ̀, ìyẹn Alhaja Rísíkátù Èjìdé. Ṣùgbọ́n tí Ọ̀gá Bello yìí yàtọ̀ o. Ẹkún ni bàbá ń sọ lọ́jọ́ tí oúnjẹ ọmọ jiná. Tí wọ́n ní kí Ọ̀gá Bello, alàgbà Adébáyọ̀ Sálámì, ó wá bùlá nínú iṣẹ́ tó fi kùtù òwúrọ̀ ọjọ́ ayé ẹ̀ ṣe. Nítòdodo, nígbà tí ọ̀pọ̀ sànmọ́rí òṣèré tíátà ń fi mọ́tò bọ̀gìnì lògbà, tí iná ògo òun ìràwọ̀ wọn ń jó dáadáa, bí wọ́n ṣe ń ra mọ́tò ńlá ni wọ́n ń ṣe àfi ayé rẹpẹtẹ. Bello ọmọ Sàlámì náà wà nínú àwọn gbajúmọ̀ tí ayé mọ̀ dáadáa nínú iṣẹ́ sinimá, ṣùgbọ́n ọmọ ni Ọ̀gá Bello ń fowó tọ́ o. Ṣé ọ̀rọ̀ burúkú kan wà tí àwọn èèyàn kan máa ń sọ kiri wípé ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀? Èyí gan ni ọkùnrin òṣèré tíátà yìí kórìíra ẹ̀ gidi, kò sì fẹ́ kí aráyé ó jèrè irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lára òun, nítorí ká sòdodo, Ọ̀gá Bello náà gbìyànjú dáadáa tá a bá ń sọ nípa kí èèyàn ó ṣe àbíamọ. Lónìí, ìgbé ayọ̀ ni Bello ọmọ Sàlámì ń ké o, nígbà tí àwọn ọmọ tó fi kùtù òwúrọ̀ àti gbogbo ọjọ́ ayé ẹ̀sìn padà wá ń so èso rere fún un jẹ.
Movement, movement.
Birthday o, Ọ̀gá Bello, bàbá alálùbáríkà. Ó ẹ̀ṣẹ̀ mẹ́yẹ́ bọ̀ lápò ní àjẹgbó àjẹtọ́, wàá túbọ̀ fi ewu parí, bẹ́ẹ̀ ni wàá fi èrìgì jóbi. Láti tẹlifíṣàn Àlóore fáwọn ọmọ Yorùbá, Adéròmù Kazeem lórúkọ tèmi, ọmọọba ní Sàárẹ̀ Olú. Happy birthday lẹ́ẹ̀kan sí i.
Ẹ̀rọ ògbóyin mọ́tàkù àfiwọ́ àfiwọ́.